سلامي على من شرف الله قدره وأيده بالمعجزات وبالحكم. سلامي على طه وياسين والضحى. سلامي على طه وياسين والضحى.
على طه.
سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للضب من أنا، فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران، قال نعم نعم، أجرهم من النيران، قال نعم نعم.
بك أستجير فمن يجير سواك، فأجري ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على قوي، ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني ذنوب ما لها من غافر إلاك.
Gbogbo àwa tí àjọ wà ní wáàsí tí gbogbo wa tá à ń jọ ń ṣe é, tá à ń jọ ń sọ̀rọ̀ Ọlọ́run yìí, àti ẹni tí ń wí àti ẹni tí ń gbọ́, fil ajr sawa nínú ẹ̀san tọ́lọ́run ó san wá bákan náà ni wá. Bàbá sà ń gbọ́, ẹ jẹ́ ká máa lò ó. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wá sí tí ò bá lò ó, ń béèrè ìbínú Ọlọ́run ni. Béèyàn ò bá gbọ́, ntẹ̀yìn ò bá mọ̀ tó bá fi dẹ́sẹ̀ kò mọ̀ ni. Ìyá ìmọ̀kan ni ó mọ̀ jẹ́. Àmọ́ téèyàn bá mọ̀ pọ́lọ́hún ò fẹ́ yìí, tó rẹ́ni sọ fún un, tí dá àdọ́dọ̀ rẹ̀, tí ìpèpè dọ́dọ̀ rẹ̀, tó rẹ́ni sọ̀rọ̀ Ọlọ́run fún, tó tún wá rú, tó rú òfin náà nírú pé kí Ọlọ́run ó ṣe fún un, àbí tó rú òfin náà nírú pé kí ni à ń bá mi sọ. Náà.
يا خادم الإسلام أجر مجاهدين
Ẹ̀ṣọ́.
في الله من خلد ومن رضوان.
Láti bí sọ̀yọ̀ sọ́ọ̀sù wọn ni ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́.
Tó bá ti bọ́ sí Ẹ̀gbá wọn ní ẹ̀ṣọ́.
يا خادم الإسلام.
Sọlá Sọlá.
أجر مجاهد.
Ṣẹ́gun Ṣẹ́gun.
في الله من خلد ومن رضوان. في الله من خلد ومن رضوان.
Ẹ sì ṣe àmín.
يا خادم الإسلام أجر مجاهد.
Tó.
في الله من خلد ومن رضوان.
Olókànlálẹ̀.
في الله من خلد ومن رضوان.
Sọfìn ní tírèèni wọn.
يا خادم الإسلام أجر مجاهد.
Ẹ sì yòókù ànábì jàmá.
في الله من خلد ومن رضوان.
Filáhì.
في الله من خلد ومن رضوان.
Ọdún gbogbo náà.
الحمد لله.
Ọlọ́run tá a gbọ́dọ̀ fẹ́ràn jù. Ọlọ́run tá a gbọ́dọ̀ fẹ́ràn jù. Ah! Ẹni tí ò fẹ́ràn Ọlọ́run mọ́ pàdánù. Gbogbo téèyàn bá fẹ́ lẹ́yìn Ọlọ́run tí ìbá ti sọ Ọlọ́run, òfò ni ó bá kú mbẹ́.
الله. فما في الأرض أشقى من محب.
Fama fil ardi.
فما في الأرض أشقى من محب.
Bẹ́ẹ̀ni.
وإن وجد الهوى حلو المذاق.
Ọlọ́run. Ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń bá bọ̀ níjẹ̀jọ́. Mo ní ẹbí mi ẹbí mi, àmọ́ Ọlọ́run ti rán mi létí.
فما في الأرض أشقى من محب. وإن وجد الهوى حلو المذاق.
Ìfẹ́ a máa sọ ní lórí ibú. Ọkùnrin àtòmí là á máa bá sọ̀rọ̀ papọ̀ lónìí. Ìfẹ́ asọ́nidọ́mí ẹ̀yìn. Ìfẹ́ asọ́nidẹ́ni ẹ̀kọ́. Ìfẹ́ tẹ̀yìn ń bá ká ọkùnrin àtòmí. Ó ti sẹ́lòmíì dẹ́ni ẹ̀kọ́.
فما في الأرض أشقى من محب.
Bó o bá ní dẹ́ni ẹ̀kọ́, ọ̀sìnfọ́bìnrin jáwèé rẹ lọ́sàn-án Ramadan. Ìfẹ́ gùn ọ́ fá ọ̀sì rí ìwọ ọ̀tọ̀ lọ́mọ. Ìfẹ́ gùn ọ́ títí ọ̀fọ̀bìnrin náà ju fá ọ̀sì pa ìwọ ọ̀tọ̀ lọ́n tì. Ọ̀rọ̀ fẹ́ la fẹ́ sọ.
فما في الأرض أشقى من محب. وإن وجد الهوى حلو المذاق.
Ìfẹ́ kan bẹ àṣírìkì wàlúkùfùrì. Ìfẹ́ tó lè sọ yẹn di ẹlẹ́bọ téèyàn ó di kèfèrí pọ́nbélé nísìn.
فما في الأرض أشقى من محب.
Ayùkọ́ dìmọ̀ àlàáṣíkù ẹni tí ń fẹ́ nǹkan ayùkọ́ dìmọ̀ rídà màṣúkì i alárídọ́ ìrọ̀bì.
الله أكبر.
Ẹni tí ń fẹ́ nǹkan, ìwọ tó fẹ́ràn obìnrin sáà ti yẹn ní Muhammad.
صلى الله عليه وسلم. فما في الأرض
Àbẹ̀bẹ̀ tó ní téèyàn bá fẹ́ akthara min dhikri, gbogbo tó bá fẹ́ lọ́ọ́ máa dá kọ jù.
Láàfin dúpẹ́ kí máa fi qalbi ghayrullah.
Allah.
Anabi Suleiman.
Alayhi salatu wassalam.
Ó bọ̀lọ̀ wí.
فما في الأرض أشقى من محب.
Ọlọ́run, gbogbo tá a fẹ́ tá a fi kọlù ọ́, Ọlọ́run má jẹ́ a fẹ́.
وإن
Kódà bàbá ti ń fẹ́ lọ́wọ́, Ọlọ́run yọ kúrò láyé wa.
وإن وجد
Ẹ ṣe àmì.
هوى حلو المذاق.
Torí njọ́ tí ò ní sí nǹkan mọ́, ìwọ nìkan ní ó kù.
Allah.
Njọ́ tá a ní rí ìyàwó mọ́, tá a ní rọ́mọ mọ́, njọ́ tá a máa lọ ọ̀dọ̀ Ọlọ́run lọ́wọ́ nìkan. Faridan wahidan fil maqabiri zawiya.
فريدا وحيدا في المقابر ساويا.
Ọjọ́ tá a máa lọ tí wọ́n máa jà sógun wa.
فريدا
Gbogbo tá a kó jọ.
وحيدا
Àwọn tí ò kí akúṣẹ́ ni ó máa pín.
في المقابر ساويا.
Àwọn ọmọ tí wọ́n ní rántí pé bàbá àwọn ló kó jọ, wọ́n máa jà sí.
وأنت غدا أو بعده في جواره.
Èyí tí wọ́n wà sí lálẹ́ yìí, ẹ dẹ́kun, ẹ fẹ́ràn Ọlọ́run.
وحيدا فريدا في المقابر ساويا.
Ẹ fẹ́ràn Ọlọ́run. Fẹ́ràn Ọlọ́run. Ẹni tí ò fẹ́ràn Ọlọ́run ó ṣàgbákò.
Allah.
Bó o lọ́yọ̀ ọmọdé yìí.
وأنت غدا أو بعده في جوارهم.
Bẹ́ẹ̀ni.
وحيدا فريدا في المقابر ساويا.
Kí ni èèyàn fẹ́ lẹ́yìn Ọlọ́run?
Allah.
Gbogbo aṣọ tá a dààmú rà yìí, kánni ni wọn ò ní pín tí wọ́n lọ dà sátàn. Wọ́n ní kò wúlò mọ́, ẹ lọ dànù àtàn.
ألا أيها الناس ليوم رحيله.
Wọ́n ní àkọ́kọ́ àgbákò.
Na'am.
Mo nífẹ̀ẹ́ pọ̀ tí ń bẹ. Àmọ́ àkọ́kọ́ fẹ́, òun ni kí ẹni tí ń fẹ́ nǹkan ayíkọ́dìmọ̀ al-aashiq rìdọ́ àmàṣúkì ala rìdọ́ rabbihi. Ẹni tí ń fẹ́ nǹkan kó wá mú ìfẹ́ nǹkan tí ń fẹ́ kó gbé lórí ìfẹ́ tọ́lọ́. Pé lágbájá, níbi tí mo fẹ́ràn rẹ dé, mo lè bẹ́ ajá sóògùn. Tọ́ba ni mo kírun mọ́ kò sẹ́sẹ̀ ń bẹ̀ sọ́ọ̀sà fẹ́mi. Gbogbo tó bá ní ṣe ní màá ṣe. Ó dáa, sọpọ̀ ọ̀sẹ̀ Ìsìlámù mọ́ ọ̀sìn lọ́ọ́ fara mọ́. Sọpọ̀ lọ́wọ́ àsí mọ́. Obìnrin tó dé tiẹ̀ sásìkò tó ń lọ́wọ́ àsí. Kí lẹ̀ ń gbọ́ ti jẹ́ ọ̀sìn jòkó nítorí lọ́ọ́ bẹ̀rẹ̀ orí ibú. Kéèyàn ó gbé ìfẹ́ ẹni téèyàn fẹ́ràn kó wá gbé ka orí ìfẹ́ Ọlọ́run. Ẹ dá mi ló ń jèrè. Bó lọ wí jèrè.
فما في الأرض أشقى من محب.
Bí bá ṣe pé ẹ gbé ìfẹ́ ẹni tí ẹ̀ ń fẹ́ kọjá àtọ́lọ́, kí lẹ̀ ń bóbi sọ̀rọ̀ wájú mọ́ṣáláṣí fún? Wájú ilé Ọlọ́run. Ẹ sì wá láyà láyà. Ẹni bẹ́ǹtì ibú tẹ́ gbé sí ẹgbẹ̀gbẹ́ mọ́ṣáláṣí. Kódà àwọn àfáà wọ́n ń pè mí wájú mọ́ṣáláṣí, ẹ̀yin nu Ọlọ́run. Su'ul adab. Gbogbo àfáà tó bá láyà láyà tí ń bá obìnrin sọ̀rọ̀ lẹ́sẹ̀ mọ́ṣáláṣí, wọ́n dáná rẹ̀ dáńtàlì kìámọ̀ ni. Èyí tẹ̀ ní tìjú yìí, tẹ́ kí ó tẹ̀ tọrọ àtúbọ̀tán tẹ́ fẹ́ kúkú orí ibú. Ọ̀kadà sì ń pa àwọn èèyàn tó wúlò kì í yà kó parú yín.
فما في الأرض
Káàfọ́ láyà láyà kó tu ẹsẹ̀ lẹ́sẹ̀ wájú mọ́ṣáláṣí, kó wá sífìlà kalẹ̀, kó máa bóbìnrin sọ̀rọ̀. Wá sí wo lẹ́sẹ̀ tá yóò gbọ́, ẹ̀yin tẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Èèyàn náà lójútì. Wọn ara five alive òfò. Wọn máa mú. Àfáàṣe tíyèsí obìnrin lẹ́sẹ̀ mọ́ṣáláṣí. Ilé Ọlọ́run.
Lajú débi orí ibùtàn yòókù ńlá ẹ̀. Dábì lóhùn.
فما في الأرض أشقى من محب وإن وجد الهوى حلو المذاق.
Ẹlẹ́ẹ̀kejì. Wọ́n kọ̀ dámà hakọ̀ màṣúkì màṣúkì àlá hakì rọ́bìhì.
Allahu akbar.
Kéèyàn gbé ìwọ ẹni téèyàn ń fẹ́ kó ti ṣáájú ìwọ tọ́lọ́.
La ilaha illallah.
Kó ti ṣáájú ìwọ tọ́lọ́. Ìwọ ẹ̀dá tí ó tàn, ìwọ Ọlọ́run ni ò lè tàn. Èyí tẹ́ ń lọ́ọ̀fù obìnrin, ẹ gbé ìfẹ́ wọn fá, ẹ wá ti ṣáájú tọ́lọ́, ayé yín wá ń bàjẹ́. Bẹ́ẹ̀ lè yán wọ́gẹ́ torí ìfẹ́ ọkùnrin ọ̀sẹ̀ yá rẹ̀ ọ̀sẹ̀ bàbá rẹ̀. Gbàtọ́ lọ ń dáṣẹ̀ rí àfọ̀n sọ́ọ̀mọ̀ náà lé.
فما في الأرض أشقى من محب.
Ìyẹn ọ̀dọ́ ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lálẹ́ yìí, ń pé kẹ́ àgírí pẹ̀lú mi. Ṣùgbọ́n lọ ronú lórí ẹ̀, ẹ wo yọ̀rọ̀ tẹ́ gbà gbé ìwọ̀ ọ̀tọ̀ lọ́hùn tẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́, tẹ́ gbé ìwé olólùfẹ́ wọ̀, ìwọ̀ olólùfẹ́ wọ̀, ẹ fẹ́ obìnrin fá, kò jẹ́ rúrùn kí mọ́, kò jẹ́ ráwẹ̀ gbà mọ́, gbogbo kí ó parẹ́ mọ́ yín là. Ó dásìkò Easter ọbọ̀bìnrin lọ chọ́ọ̀chì. Ọtí wẹ̀wẹ̀ jímọ̀ obìnrin dé, ó bọ́ sọ́kà lọ́nà lọ jímọ̀ mọ́ àmọ́ kí tijọ́ mẹ́jọ, Ọlọ́run lè pa ọkọ tó dijọ́ mẹ́jọ. Wọ́n lọ́n sọ àdìjọ́ mẹ́jọ níwọ̀n tó lè wà nù sàárè.
فما في الأرض أشقى من محب.
Ṣùgbọ́n mi sì wá wá oní ọlọ́rọ̀ tí wá. Ọkùnkùn rà. Ìwọ àfa. Kékeré dé ẹ̀mí kí èmi mú mi lásán ní mo ti gbọ́ mo ti wá mọ́ bínú mọ́ bínú mọ́ bínú ọmọ kan bẹ́ẹ̀ kò rọ́mọ ó lọ́ra tí ó kú àbí àgbádà. Dàpọ̀ àgbádá lẹ̀ látẹ́gùn fẹ́ yan lẹ́rígò tìrìtìrì.
فما في الأرض.
Ẹ̀yin náà sì lẹ́yìn mọ́. Àfa sì lọ klọ́ọ̀bù. Torí obìnrin sáàyè àfáànù. Yẹn sáàfù yín ní dùn yìí ẹ̀ mọ̀ pọ́ tilẹ̀ mọ́.
Allah. فما في الأرض أشقى من محب.
Àṣé ẹlòmíì ntọ́ fẹ́ ó ti gbé ìwọ̀ fúnjọ lọ́nlọ́. Ó ti wọ̀ tiẹ̀ ṣáájú. Sáwọn òní tí mò ń ṣe yìí, èmi ò ní tó lè kúrọ́ọ̀sì mi ní dáná. Mo ń tura òní rẹ pé bó lọ wí jèrè.
فما في الأرض.
Lọ ń travel mọ́tò yọ ọ́nú jọ ni mo ní ẹgbẹ́ kóró pé wá. Èwo ló kè mí? Gbogbo tọ́lọ̀ fún mi kì í ṣe kí n lè fi sọlá kí n lè fi ṣiṣẹ́ ni. Gbogbo ẹ̀ la fi kọ́ra láti gbọ̀ngàn kóró pé mo gùn lóṣogbo. Kóró pé nínú wọ́rọ́.
فما في الأرض أشقى من محب.
Tó bá bọ́ sí gálọ́ọ̀bù báyìí ìdajì àláfíà sì kú lára olúwẹ̀ rẹ̀.
Wallahi. Asare.
Bó ń kóró pé mà bó ní Sludin Ọlọ́run ṣe rìlíìsì ẹ̀ fún mi ní níbi jágàjìgì pẹ́ṣọ̀ sì mọ́ lára ọkọ̀ ọjà tó ṣe fìn kò máa ń pa ọlọ́ni ẹ̀sùn bẹ́ẹ̀ kó ló kóró pé kódà kóró pé èyí èyí tá a gun àdàpé pósí ni.
Ayagun Bẹ́ẹ̀ni. Gogoro. Bẹ́ẹ̀ni, wallahi.
Kò jọ kóró pé tọ̀fà. Bó o lọ wí.
فما في الأرض أشقى من محب.
Ọlọ́run sì rí bẹ́ẹ̀ pé gbogbo ohun tó fún mi ń tiẹ̀ rí wọn lé àkọlé àsunú ẹ̀ mú ní kí n tiẹ̀ sì bá kọ́ ni kẹ́lẹ́ mọ̀ kórìíre ń bẹ́ ń di kéwù. Àwa yìí mọ́yà ni wọ́n tó ra lẹ̀ tó ń lọ sórí fídì lásán. Kí ni fáàrí ẹ̀ ọ̀ tí ìkan lé tán ti pé èmi náà láńlọ́ọ̀dù ni mí kí ni ọ́ dojúmọ́ ní lọ gbá bẹ́ẹ̀ ilé tí wọ́n ti kàn Ẹ̀yin lẹ́yìn lè jọ lójú torí pé ẹ̀rí Ọlọ́run tẹ́ ẹ kọ́ lẹ rí. Ẹ́sẹ̀tì la kọ́. Tó lọ sí parí gbogbo gbádùn ayé sínú ẹ̀. Ṣùgbọ́n kí n lè rí sẹ́rẹ̀ jẹ́ mo pátì. Kò sí tó kàn mí pẹ̀lú èyí ìwọ ni ń wọ Ọlọ́run. Mélòó nínú àfààní Ọlọ́run dáná lábàá ló ní gbogbo tó ní tó ráyè jí sí Ọlọ́run mọ́. Kò sí obìnrin látún obìnrin ló sì àsìkòpa yòó abúra ohun tó kù tó mọ̀ sí kánò. Ọ̀ wáyé fàárì Ọlọ́run jẹ́ abọ́ dáadáa. Dákun jẹ́ àríṣẹ́ rẹ jẹ́ kó yọ́nú sí a.
فما في الأرض أشقى من محب.
Èyí tí ń bá sọ̀rọ̀ nínú náà kátó rántí ìfẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ rántí ìfẹ́ Ọlọ́run. Torí nǹkan ọ̀fẹ́ ó lè dà ọ́ lójijì. Ìwọ tó gbé ìfẹ́ ọkùnrin lẹ́kàn njọ́ tó bá bá ọ̀rẹ́ rẹ tí ń fẹ́ lọ kù.
تراه باكيا في كل حين.
Tẹ̀bẹ́rẹ́ tó fẹ́ràn nǹkan yányán yóò máa sunkún torí ẹ̀ gbogbo gbà. Yóò máa sunkún gbogbo tó bá fẹ́ ní ó pa ọ́ lẹ́kún kẹ́yìn. Obìnrin tó ọlọ́ọ̀ fẹ́ sọ ibi tó jẹ́ ọ sí ọ̀sunkún àbọ̀ ọ̀sunkún sọ̀rọ̀ pé ba tiẹ̀ jẹ́. Owó iléèwé rẹ lọ sọjọ́ bí fóbìn. Njẹ́ ọjọ́ bí lọ rọ́kùnrin tó ju ọ lọ. Njẹ́ ọjọ́ bí ìmí ìlọ wá rí sàn. Owó ilé kéwú.
تراه باكيا في كل حين.
Wọ́n náà tó bá ti fẹ́ràn nǹkan mi lẹ́yìn Ọlọ́run fi kulli hinin ojoojúmọ́ lọ́ọ́ máa sun ẹkún. Torí tó fẹ́ràn yóò yàwòrán ìbànújẹ́ sí ọlẹ́mìí.
مخافة فرقة أو الاشتياق.
Àlè isku ẹ̀kọ́ tó kẹ̀yìn àfà kẹ́yìn ó fẹ́ràn nǹkan mo bá di ìpìlẹ̀ àkọ́kọ́ rẹ pé lágbájá ìpìlẹ̀ ẹ̀fẹ́ sahalatun hulwa ó dùn ìfẹ́ a máa dùn nípìlẹ̀. Tí a bẹ̀rẹ̀ rẹ̀ sí ní wàrà yín ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́sẹ̀ àgànná ni yóò máa dùn ọdẹ yóò máa lé yín bẹ̀rẹ̀ fẹ́ a máa dùn ó sì rọrùn tó bá ti gánran tó bá ti gbọ́n rẹ yóò bóde yóò rorò mọ́ yá bí ọmọ nkele ìfẹ́ ń dùn bọ̀ nù. Ẹ oríire mi dé, my love.
تراه باكيا في كل حين.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ ìpìlẹ̀ ẹ̀fẹ́ a máa dùn níjọ́ tó lòun bá ti fi àléébù rẹ ọkùnrin níjọ́ tó bá ti màléébù omi ọ̀fẹ́ kódà ọ̀fẹ́ jù yá rẹ lọ ju gbogbo nǹkan lọ yóò mú ọ kúrò lọ́dọ̀ Ọlọ́run tó bá ń kírun ọ sì rún kí ìfẹ́ dorí rẹ rú àsìkò tó yẹ kó yẹn náà fìlà gbé fóònù lóru ọ sọ̀rọ̀ dàsùbà free call orí ibú WhatsApp ẹ máa pera yín gan ẹ máa fèsì ọ̀rọ̀ to go ẹ máa ping gbogbo ká yín ó jẹ níbi ká máa bára wa sọ̀rọ̀ ẹ to go dénú náà.
تراه باكيا في كل حين.
N tí mo hate bí kíní wọ̀ sí mo bá jà sí bẹ́ẹ̀ ṣe kíní kẹ́ pèpè kí lẹ̀ ń tẹ̀ mi lẹ̀ ń tẹ̀ sẹ́bi tí wọ́n ti fún ọ lówó lọ́ ń tẹ̀ ni ebi lọ́ ń tẹ̀ ju àlè tó fẹ́ yàn lọ tí ò ní jẹ́ ọ̀rọ̀ tí ìyàwó ilé rẹ mọ́ dédé owó tó fẹ́ra rẹ̀ tó fi kọ́lé ọ̀fi píngì tí ayé rẹ̀ burú. Gbogbo ẹ̀dá tí o bá mọ̀ tí ń yàn ẹ má mọ̀ fún omi pilẹ̀ àgbo yìí ẹ mọ̀ létẹ́gbẹ̀ gbogbo tí ń dún yìnyín òfo ni. Ọ̀n subscribe ló ló ń gbà lówó oúnjẹ tọ́tọ̀ ìyàwó rẹ̀ gan kí ni fi ń jẹun lẹ́ńtàtẹ́gùn tari ṣubú títì wọ́tọ̀ mẹ́rìtì oríire tíyàwó rẹ̀ ò ṣe rí máa yàn tó ń subscribe orí ibú. Bọ́rọ̀ bá gbóná ẹbomi wọn èmi lẹ́ ń bá ká kò níbi téèyàn òde kó tó pe rẹ̀ ní family man kí ló ti rí ṣe ọsẹ fọnú kan ríra fọmọ rẹ̀ eérú bí ká lọ pàpà sílẹ̀ ká ìfọnu ọmọ bó lọ wí jèrè.
تراه باكيا
Kápẹ́ àwọn òyìnbó mọ̀ pé sórí ibú ni wọn ò ní ṣe ń tiẹ̀ ṣe wọ́n ti kó bá yín wọ́n bà àrán yín jẹ́ wọ́n bà lé yín jẹ́.
Ẹ̀ ń tọ́fà rí Amẹ́ríkà, ẹ̀ ń pobìnrin lórí fóònù, lórí Facebook, ẹ̀ ń fẹ́ mi. Tọba róbìn tó fa ẹ̀ ṣé ń tọ́lé náà wọ́n fi hàn ọ́ níbẹ̀. Bólá gidi náà sọ̀rí níbẹ̀. Èyí tó jòkó èyí tó ya fọ́tò ńgbà táyé rẹ̀ dà tó lásọ sísọ pé òun ti gbèrègẹ̀dígẹ̀ ó ti tó ya rẹ̀. Njẹ́ ọlọ́pàá díẹ̀ lọ pánpán sílẹ̀.
تراه باكيا في كل حين مخافة فرقة أو الاشتياق.
Ẹ̀yin ọmọ kéwù ẹni sílẹ̀.
فيبكي إنه شوقا إليه.
Àsọdìsẹ́bù.
ويبكي
Sáré lówó gbà ó wá mú ọ lọ báńkì ní wọ́n ń tàn mí ní tìrọ̀bọ̀.
ويبكي عندنا خوف الفراق.
Asọ́nùkùn mẹ́ta nìfẹ́. Wọ́n ní ẹlẹ́ àkọ́kọ́ fẹ́ a máa dùn. Wọ́n á ò sátùhù. Àárín ìfẹ́, àárín ìfẹ́, hàmù wàṣúgìlù wàṣúgìlù kọlìbì wàsákmùn.
Allahu akbar.
Àárín ìfẹ́ hàmùn, àárín ìfẹ́ wàá di ìbànújẹ́. Tóbìnrin bá rí pọ̀ fẹ́ràn tán yóò wá dé tiẹ̀ ní tí ò tó ọ. Ìbànújẹ́ wàá dé pé mo ti ṣe owó lófò, télọ̀ tí ń bá mi ránṣọ àti wọ̀. Ìbànújẹ́ wàá dé, yóò ti gùn ọ lẹ́mìí, yóò wá yọwọ́. Ẹ ti ń pè mí jù o, kò sáàyè fúnra nù. Èmi lọmọ tó rán léèwé jáde níjọ́ tí ìyá rẹ̀ ń kúnlẹ̀ tó lè fún lówó ọbẹ̀ tó ń sin tí ò tó yà láyà rẹ̀ wo ẹkún tó sun lọlé. Àṣebànújẹ́ láàrin ìfẹ́, ìfẹ́ tẹ̀yìn wà mọ́ yà ẹ̀ níjọ́ tó bá kàgbákò rẹ̀ lọ́tọ̀ lọ́kọ́ lọ́wọ́ pa ọ́. Wàhámùn ìbànújẹ́ pọ́nbélé láàrin ìfẹ́. Ẹ̀yin obìnrin ẹ ti fẹ́ràn ọkùnrin tán tẹ́ ti kó ayé yín lé lọ́wọ́ kó tó yọwọ́ kọ́wọ́.
Allahu akbar.
Ẹ wo bí tọkùnrin sún yín dé lónìí. Ẹ wo bí tọkùnrin sún yín dé. Gbogbo owó ọpọlọ lẹ fi tọ́ ọkùnrin. Olóhùn ò fẹ́ yín mọ́. Wọ́n rí yín látòrí dẹ́sẹ̀ tán. Ní Ọlọ́run ò ṣe mọ́, ọlá pé wọn ò ní látúbọ̀ tán. Wọ́n fún ọ̀rẹ́ rẹ̀ lóyún. Bọ́rọ̀ ìbá ti gbóná jù lónìí. Jẹ́ mọ̀ láàárọ̀ ọ̀la ká tó tún sọ. Ẹ wò bànújẹ́ tí fẹ́ dálẹ̀. Ẹ wò bànújẹ́. Ẹ wò tóbìnrin mi sọ́ra rẹ̀ dà, ó di jẹ́nàjẹ́nà. Torí pé yóò lọ́kọ, ó lọ gún yẹn, ìyẹn tí ò gún lé bàbá rẹ̀ rí. Ó ro àmàlà, ó fọṣọ, àwọn ọlọ́mọ oṣù pẹ́ rẹ̀ náà olóòórùn, tẹ̀pẹ́ náà lábúrò ọkọ olóòórùn. Wọ́n á dá aṣọ jọ fún ìyàwó bọ̀dá ẹ̀yin olóòórùn yìí. Sátọ̀dé Sànńdé àfi fọṣọ, gbogbo ẹ̀ tí ò tó ẹgbẹ́ ẹgbẹ́ rẹ̀ àpìyàn láǹtí àǹtí torí kó lè bá àríbi jòkó, gbogbo ẹ̀ náà gbé ìdí ìlẹ̀kẹ̀, ọrùn ṣẹ́gi, ojúlóge, gbogbo wọn ló sọ ló kọ, gbogbo ẹ̀ náà gbé.
فما في الأرض أشقى من محب.
Òfò kàmpé ìjọ kejì ìbò. Òfò. Wàṣúgùlù kọlùbì ẹ tẹ́tí kí ni pa iná ìwọ bífẹ̀ bá dá àárín tán, tó bá fẹ́ wẹ dò fẹ́ tán, tó bá dá àárín àìrójú ọkàn wà bá ọ, ọ ní wọ́n rántí ayé rẹ mọ́, ọ máa ṣí ayé aláyé ká. Ìgbà ni wọ́n sọ pé nínú ìyàwó rẹ báyìí tọ́jà rùn lẹ́yìn igbó ọ̀ní bẹ̀rù ejò ọlọ́ọ̀rẹ́ ojú rin ọlọ́kadà kálẹ̀ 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 ọ̀ gbàgbé pé ẹ̀mí kan lọ́dún tó bá ti bọ́ ọ kú nù. Ìbànújẹ́ òde, wàhálà ọkàn òde, wàhálà ọkàn yóò dé. Ọ Ọlọ́run, tẹ́ bá máa ti ń jẹ́fẹ̀ẹ́ ni ẹ̀ ní pé I love you, ẹ̀ ní sọ. Ẹ kéré ni, ẹ kéré, ẹ kéré. Ọmọ secondary school kó ló ń lọ́ọ̀fù ọkùnrin tìyá rẹ ó ti gbé. Láago mélòó lọ ti bẹ̀rẹ̀ fẹ́ ọ̀ ní tẹ́gbẹ́.
Gbogbo ọmọ kọ́lẹ́jì jẹ́ ń lé obìnrin ká, èwo ni ó dé èèyàn láyé? Wọ́n ti sá ayé pin báwọn. Ọmọ skul wọn sọ̀kòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ di ọmọ SS1 SS2 wọn fọ́ kó obìnrin láyà. Ẹni ó ní sẹ́lọ́gán dẹrú ayé nítorí obìnrin. Kátókù ìwọ̀ta yèrè ò tí ì dáhùn lójó lé o pọ̀ tẹ́ ń jí fóònù tẹ́ bu omi. Ìyá rẹ̀ gan rí fóònù lò. Búsàrí wá jòkó. Ìyá rẹ̀ sórí búsàrí wá jòkó. Bó lọ wá jòkó bó lọ.
فما في الأرض
Ìyá mi kó kí ló wá ká. Wọ́n ní wọ́n jẹun yà lálẹ́. Ọ̀rọ̀ tó ń sọ gbogbo yín ní ẹ tẹ́tí yín. Ibi lẹ́ ń fìfẹ́ pè.
فما في الأرض.
Gbogbo yín ẹ ń sunkún bẹ́ẹ̀ sì ra fóònù fómi. Bàbá rẹ̀ gán ní fóònù. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ owó jẹ, tẹ́ ń gbowó oúnjẹ. Tẹ́lẹ̀ fẹ́ ra soft touch. Lẹ́fọ̀ọ́ kan. Ẹ̀fẹ́ rẹ̀ ti ń kámẹ́rà ti ń yáyàn. Bóná ti yàyà rẹ̀ rí. Ó lọ fẹ́ mọ píngì. Ọmọ blackberry ọmọ kékèké. Ìfẹ́fẹ́ pa yín. Àkọ́kọ́ ọ̀fẹ́ ó dùn tẹ́ bá bẹ̀rẹ̀ ìfẹ́ rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀. Ìfẹ́ tó bá dá rẹ̀ tẹ́ harmon ìbànújẹ́ wàá kùn wà ṣúgìlì kọlùmí ẹ̀wà ní ẹ̀rẹ́ ojútùú ayé yín mọ́. Ìgbà lọ́ọ́ fi tiẹ̀ lẹ̀ lọ́mọ lé obìnrin ká lóbi mọ̀ sexam lọ́mọ fi hàn nọ́mbà 1 ènìyàn kọ́ ọbẹ̀ níwọ̀ tó sì páàsì ìwé rí ló máa fóbìnrin lórí ìjọ ọ̀rìjọ́ ọmọ dọ̀bálẹ̀ nínú gbó pírísípà náà.
فما في الأرض أشقى من محب وإن وجد الهوى حلو المذاق.
Búsàrí wọ́n sákùmùn wọ́n sì bá fẹ́ràn obìnrin dáàrin tán àárẹ̀ ò máa sí ọ. Ẹ̀wọ́ sákùmùn wọn mọ̀rọ̀ dùn àárẹ̀ wà dé torí gbogbo tó ọmọ rí inú rẹ̀ ò ní dùn mọ́. Ìgbà náà wà rí pásítì ìyàwó rẹ̀ pé àṣẹ gúrúgù ti fẹ́ rí. Ẹ̀tọ́ fi gbogbo ajé ayé rẹ̀ sìn lọ́ba bọ́kùnrin míì ìgbà lọ́gbọ̀n kó ti bímọ rí kò sọ fún ọ ni. Kò ní sọ fún ọ kó ti bímọ rí. Yóò máa pọ̀ máa tí ìhun ni pèmí láti gbogbo tó fi mọ̀ pé kì í sọ ọmọge ó ti perfect yẹ. Ẹ rí ọgbọ́n wo lẹ́ẹ̀dá ní sẹ́fìdọ́mọge mà sọ̀rọ̀ ń gbó sọ̀rọ̀ ń gbó sọ̀rọ̀ ń gbó ló kù nísìn. Páàkì ara bí akọ ẹ sí. Àsáàrin ìfẹ́ àsáàrẹ̀ ni sọ́ọ́rí tó sí ọ̀dà nísìn wo obìnrin wo àárẹ̀ ìfẹ́ wo ibi tó gbé ọ lọ igbá ìyá rẹ̀ rùn wọn ò tún wá fẹ́ ọ. Lẹ́yìn obìnrin tẹ̀ ń ṣe índómì tẹ̀ ń yí ẹyin máa fọkùnrin. Ọ̀ lè jèrè ẹrù tí ó bá pani kì í lani lóògùn. Gbogbo ọkùnrin tẹ̀ bá ti ń fi kúlà tàn wọn ò ní fẹ́ yín kẹ́yìn toró ń jẹ ìyá rẹ̀ fẹ́ tán. Njọ́ tí o bá ti ló ń jẹjẹ mọ́ nífẹ̀ẹ́ tán tẹ́ ẹ̀ wọ́kùnrin gidi fẹ́ èyí tẹ̀tàn jẹ́ ayé ti mú yìí. Ìwé ni ẹni ẹ̀ka obìnrin lẹ tẹ́lẹ́gbá. Ìwọ tọkùnrin wá ń sunlé rẹ tiẹ̀ wó. Ó bá kú bẹ́ẹ̀ bó lọ́ọ́ sì gbé jáde. Ọ̀n fi kéfẹ́ dín ẹyin fọkùnrin love. Lóní ẹ̀ ń gbé kéka ọ̀ ń jẹ yìnyín torí Ọlọ́run. Ó làápọ̀. Ẹyin obìnrin wa mú ọ lọlé oúnjẹ ẹjẹ tó wù yìí ọ̀njẹ mi ọ̀jẹ̀ mi yó. Obìnrin ìjẹkújẹ ẹ̀ ń bọ́ sọ ọkọ́lé obìnrin. Ẹ̀yin ọ̀dọ́ ẹ ti kékeré dẹni tí ò fẹ́ lálẹ́. Obìnrin wa ń bọ̀ yín. Ìfà tí ó pa ọ́. Àní fún mi àyí ẹ̀yin mọ́ Indomie. Àtúnfóònù yìí ń fẹ́ jẹ pando yam. Wọ́n ń bọ̀ ọtọ́ bẹ́ẹ̀ lè. Ọtí kékeré ọ̀ní sanjọ́. Ọmọ bíi títí ń wá oúnjẹ ìdíyàwó rẹ ló ń jẹun. Ibi tó tajà dé ló ti rántí rẹ káyé tiẹ̀ máa rà mọ́lẹ̀. Sẹ́gbọ́ kẹta o. Àwọn ní ìparí ìfẹ́. Wàá kírùhù. Ìparí rẹ̀ itbun wa qatlun.
Allahu akbar.
Tífẹ̀ bá dá àyè kan tán, ohun tí ó pa ọ́ nù. Ìfẹ́ ó pa ọ́, yóò pa ọ́ yányán. Ìfẹ́ pa ọ́.
Obìnrin lọ gbé wájú ọkọ̀ tó fi tẹ́ kan rìn. Ó fẹ́ ṣáìn lójú obìnrin lọ́nà ara. Ó kásẹ̀ lé. Ó tàn wọ́n yọ náà nínú àgbàrá ẹ̀jẹ̀, wọn náà gé lápá gé lẹ́sẹ̀. Torí pé obìnrin ń wò ló wá dẹ́gun ọ̀kadà. Bàbá ti kú tẹ́ kò ní fi abirùn. Ọba ti wó lórí ní ọkọ̀ sọdá aláàbò ara torí obìnrin. Bá òróbìn dòrí, a máa ṣe yẹ̀yẹ̀yẹ̀ tó bá róbìn. Ó lòun lè bẹ́ lórí àjà kẹta ló bá di gbìn, ó ní ẹ̀ẹ́pù mi ẹsẹ̀ rọ bó lọ wí.
فما في الأرض أشقى من محب وإن وجد الهوى حلو المذاق.
Kí n wá padà, ẹja tó wá padà o. Oríṣi ìfẹ́ mélòó ni ń bẹ? Mo láwọn kan ń bẹ. Ayùkọ́ dìmọ̀lá àṣìkù rìdọ́ àmàṣùkìhì alá rìdọ́ ìrọ̀bì. Kéèyàn ó ti ìfẹ́ ẹni tí ń fẹ́ràn kó ti ṣáájú ìfẹ́ tọ́lọ́. Kọ́mọ̀ rí Ọlọ́run mọ́ ẹni tó ń fẹ́ lọ rí. Fún mi lọ ń rí ọ̀pẹ̀rún ọ̀dìdẹ. Gbogbo kan tí ń ṣẹlẹ̀ ọ̀ràn ti pọ̀ ọlọ́lọ́run mọ́. Ìfẹ́ tó ọba ti gbé ṣáájú tọ́lọ́run ọ̀ lè jèrè ń bẹ̀. Padà òfò lọ́pin bẹ̀. Sọkùnrin lẹ fẹ́ràn lẹ fi dáná alẹ́ mọ́ lé. Ọkùnrin lọ fẹ́ràn lọ fi fọṣọ fún ìyá rẹ mọ́. Máa lọ lè jèrè ń bẹ. Ẹkún lọ sùn kú o. Ìjọ Sunday tẹ́ pé lọ́jọ́ ìsinmi ọjọ́ ọ̀sẹ́ ẹ lọ fọṣọ ńlẹ̀ ọkùnrin ẹ̀ ń gún yẹn. Ṣé ẹ wúlò fún ìyá àti bàbá yín? Ọmọge ìṣẹ́. Sọ́jọ́ ìsinmi nu tọ́ dáná lé bàbá rẹ tọ́ gbé lọ fọkùnrin. Sọ fún bàbá rẹ pé ó fẹ́ dáná àmàlà tí bàbá rẹ rù wá látoko pẹ̀lú kẹ̀kẹ́. Èlùbọ́ tó sá tó fẹ́ gbẹ pẹ̀lú rẹ. Tọ́ ń lọ ro fọkùnrin sọ́ọ̀lálẹ́. Tó jíwò ìyá rẹ. Gbogbo ẹ̀ tẹ́ lọ́mọge lọ́dọ̀ tẹ́ ní wọ́n ná ànábọ̀ fún yín. Ọmọ yín lànábọ̀ yín. Àṣàṣì kan kí rìn. Ọmọge kínní yóò sì bẹ̀ fọkùnrin. Ìkejì yóò sì ń dómi fọkùnrin. Ìkẹta ó fẹ́ raṣọ fọkùnrin. Bó olówó rẹ̀ ó ṣe pé bí wọn lọ́lé ọkọ tán wọn lè jèrè. Wọ́n sì tó ń dájọ́. Wọ́n tó ń dájọ́ nínú owó ìyá wọn. Ọ̀nà ẹ̀mú yípo 200 owó ojúmọ́. Ìwọ ìyá wọn sì ń gun tá ń lẹ́sẹ̀ ká ẹ̀ mú ọ lọ́wọ́ kó tutù ó pa wọn. Ìwọ náà ná jáàyà ẹ̀ mọ́mọ́ yín lọ rìn. Kó sun orí tírélà kátẹ́gùn ọ̀rọ̀ sí létí. Kó di bèlúbèlú kẹ́ mọ̀ forí wọ́ lọ́rùn. Kó mọ̀ pọ́n dààmú kó tó rówó. Wọn láwọn ń kàwé wọn ṣòkòtò ká. Ọmọ tẹ́bà fẹ́ yẹn ọkùnrin, ọmọ tí ń kiri ata fún ìyá rẹ̀. Ẹ̀ ra ta ọmọ gidi tí ó wúlò nà. Ọmọge tí ń kiri búrẹ́dì. Kì í ṣe tí ìyá rẹ̀ ń ta bọ̀ọ̀lì tí èékánná rẹ̀ kún tó pèǹtẹ̀. Bó ló ti rówó? Bó ló ti rówó? Ọmọ yẹn ń bọ̀ọ̀lì. Èló lèrè ìyá rẹ̀? Èló lèrè àgbàdo sísun? Àwọn ọmọ tí a ti lajú jù yìí lọ lẹ́fẹ́fẹ́. Ọmọ tó ṣe irun kọ́lọ̀ mẹ́rin. Wọ́n ṣe é gbórí lè kó lọ sí. Bó lórí ọ̀ǹda tó. Wọ́n ń ṣe irun 85,000 nísìn, irun 90,000, irun 100,000. Lọ́mọ tí A for apple kò lè kọ́lẹ̀. Ọmọ lẹ́yìn kí wọ́n pàǹtẹ̀ tí ṣòkòtò síbẹ̀rẹ̀ ẹ̀ di. Ọmọge tó mọ̀wé dà ń pólì mọ́. Yẹyẹyẹ. Ọmọ tó bá lè ru kíní sórí tó lè pọnmi fún ìyá rẹ̀ láàárọ̀. Tójú ó ti pọ̀ ọmọge lòun. Ọmọ tó jèrè nù. Tó lè bá ìyá rẹ̀ pọnmi. Lọ́mọ tó bá ti ń bá ìyá rẹ̀ fọṣọ lọ láàárọ̀. Wá dúró lọ́ọ̀kan kó máa sá. Sásọ ìyá rẹ̀ lọ ń fọ̀, ọ́ lè fọ tìyá mi. Ọmọ tó bá ìyá rẹ̀ lọ ta tí òpó ńlájú. Ọmọge tó lè bá bàbá rẹ̀ lóko tó lè ru ẹ̀gẹ́ pẹ̀lú orí pólì. Ọmọ tẹ́ jèrè nu. Ẹ̀ṣẹ̀ tí ó ti jí tí ìyá rẹ̀ jí láago 7 àárọ̀ tí ó ní ẹ jí mi láago 12 bóúnjẹ bá délẹ̀. Múrọ̀ fẹ́yìn ìyá rẹ̀ ó kú sóko ẹrú. Ẹ tiẹ̀ sáàtì fọmọ gidi mọ́. Ẹ wọ́n ọmọ tí ẹ ní bíbí. Ẹ fẹ́ ẹ wọ́n ọmọ bílẹ̀. Ẹ fẹ́ ọmọ gànfẹ́. Ságbára rẹ̀ káyùn. Bọ́tí bàbá rẹ̀ ń ta kóró kaṣú tó fẹ́ fẹ́ ọmọ tí ń ṣe irun 50,000. Bó lọ́ọ́ ti wá dé èèyàn. Ìwọ náà sì ní gbọ́kànlé pọ̀ sànjọ́ ìwọ lọ ń roko obìnrin káì bó lọ́ọ́ ti dé èèyàn. Bí wàá ti bá gbóná ẹ bomi wọn. Èèyàn ṣe mọ station ìyá rẹ̀ kó tó rajà. Bẹ́ẹ̀ bá jẹun alẹ́ ẹ̀ máa jàṣẹ́jà ni ẹni bá yáwó ní kọjá tiẹ̀. Sẹ́rù rẹ̀ ní fi ọmọ kọ́mọ tí wọ́n ní jèrè rẹ̀. Alọ́mọ ń pọ́n Dédé owó tí ètò ara ṣe ó kan fámílì ẹ̀ sí yín. Owó tí fi ń tún ara ṣe tó bá tẹjọ ó kan lé bàbá rẹ̀. Ìpéǹpéjú ni bí irú àdàbà ìmọ̀ ẹ̀ ìmọ̀ ẹ̀ ìmọ̀ ẹ̀ owó kankan èsì yín o. Èékánná ní sọ̀bọ̀lọ̀ yìí 20,000 èékánná. Gbogbo àti èékánná wọn kún bọ́ ní ó ti gbórógùn mu tí ó ro àmàlà. Indomie ni ó pa èfù ẹnu rẹ báyìí bí ìtàgùntàn ni ó rí. Lọ́wọ́ máa tí wọ́n mọ náà dábẹ́ ẹ̀pọ̀ tí yóò di kókó sáàtẹ́fẹ́ fẹ́ nù bó o lọ wí jèrè.
فما في الأرض أشقى من محب وإن وجد الهوى حلو المذاق.
Ọ̀rọ̀ fẹ́ là ń sọ lálẹ́. Ọ̀rọ̀ fẹ́ ìfẹ́ ẹlẹ́ẹ̀kejì. Sùlẹ́hájì ò gbọ́ orúkọ mi ní Sùlẹ́hájì. Ìfẹ́ ẹlẹ́ẹ̀kejì òun náà ní kíni waqaddama haqqa ma'shuqihi ala haqqi rabbihi. Kẹ́yìn ó gbé ìwọ ẹni tí yẹn fẹ́ fẹ́ ṣáájú ìwọ ọ̀tọ̀ lọ́hùn. Pé ẹ wo bí n bá tí ìrà sọ fún mi kò sówó mọ́ṣáláṣí o, ẹ má béèrè mòlídìí kan lọ́ọ̀ mi o, mo fẹ́ ra bàtà fún ìyàwó mi. Kò ní ṣe é fẹ́ fún ọ ọ̀tún wá ní bọ́lọ̀ dáadáa. Torọ́ ọ̀ràn ti pé kọ́ yọ ìwọ ọ̀tọ̀ lọ́hùn mọ́. Ẹ fún mi láì bí o, kí ló dé lágbájọ́ sì bá dé obìnrin tí ò ní fẹ́ ọ. Ẹnìkan kan ò ní jẹ́ nínú ilé yìí o torí pé wọ́n fẹ́ ìyàwó tuntun lọ ọ wá di wèrè. Be careful o, mo fẹ́ gbà kíní o. Torí kíni ìwọ ọ̀tọ̀ náà ni ẹ kọ́kọ́ máa yọ. Ọ̀rẹ́ lè kọ́, ìyàwó lè kọ́, Ọlọ́run ni ò gbọ́dọ̀ kọ́. Bó bá yíwọ́ fún obìnrin ó kọ́ kílò tó sùn lónìí. Wọ́n dàn wò ìyàwó tó ń fẹ́ lọ́wọ́ tí ò tí ì wọlé kàn páàkì àga kò nulẹ̀ gbé fíríjì kó kárọ́ọ̀gì kó wá dénjọ́ ká ajẹ́ gbèsè ní àti fi sẹ́wọ́ yóò yí padà jọ náà. Torí tó wá jòkó tì lọ tí kó kó nulẹ̀ o. So ọtí ẹ̀ ń tàn mí ni kò tiẹ̀ dáa fún ẹ. Purọ́ oníbọ̀dá rẹ tó ní ti dé láti ń gúrú ó ti wá kó nǹkan rẹ. Torí bẹ́ẹ̀dì ní sùn lé búrọ́ọ̀gì rẹ lójọ́ lójú. Tẹ̀ bá dé pálọ̀ ọmọ yẹn wà pàfẹ́lẹ́ òkè wà pa plasma flaskin kankan. Ó ń kọ́mẹ́dì ó ń tíátà ń tẹ́ ń kúlé lórí náà nà. Ìwọ tán ọ lẹ́ni tó ní tiwa kó. Ẹ ló ẹjọ́ mọ́pẹ́ mi púpọ̀ mọ́ ẹ̀dá tó lọ lọ́hùn. Ẹ̀ ń dà mí láàmú mo serious kọjá tí. Ó lọ́nu. Ó lọ́nu. Ó lọ́nu. Èmi lọ́rùn obìnrin tí máa ń dán yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Kọ́mu lẹ́yìn ìlú ilé tí ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ eléyìí la fẹ́ sí ibi tá a fi ọ sí ni. Àtẹ̀tẹ̀ serious tó bá wọn. Èmi náà kódà yàrá rẹ̀ nu àlè wọlé ní gateman ó sọ̀rọ̀ ọ̀ ń kún lọ́wọ́ ó tán ntí ó lóyún orí ibùsí náà nù bó lọ wí jèrè.
فما في الأرض أشقى من محب.
Ntó tó tán náà wọ́n sì lọ bí ìyàwó kan káwọlé ọmọ ọ̀nà eléyìí báyìí sọ ti di tí mo fọ́ kàn kútọ́nu mo ti yà á ń gbé bọ̀. Òtún tí ó náà nù ntó jẹ yín ó jì bá ń lọ ntó jẹ yín nù iná fi mú ọ lọlé ọ̀rẹ́ lọ fi lóyún tí wọ́n fà mí lápá ìkẹ́ fà mí lẹ́sẹ̀ kò wá yé mi mọ́ yéè ṣe lè yí ọ kò lè yí ọ.
فما في الأرض أشقى من محب.
Asọ́pọ̀ ipò ọ̀rá baby boy ó tàn baby boy tapping glass factory fitted ó tàn bó o lọ yọ ọmọdé.
وإن وجد الهوى
Ó dà á ti kó sàdà.
حلو المذاق.
Àwọn tí wọ́n gbà mí lálejò mi náà nù.
تراه باكيا في كل حين.
Búsàrí Haji Lukman àwọn ẹni tí èèyàn bá ti fẹ́ràn jù ẹ tẹ̀lé mi.
Naam.
Yóò máa pa ọ́ lẹ́kún gbogbo gbà ni. Gbogbo tó bá ti fi hàn pé mo fẹ́ ọ wàláhì yóò máa gbomi lójú rẹ ni.
Allahu akbar.
Tó bá fẹ́ràn ọbẹ̀ tán ó lè tàyà rẹ̀ láyà kó lè bá a pọ̀ ọ́ lẹ́kún. Àdúmọ̀mí kí lẹ́wọ̀n ẹ̀ sọ fún apẹ́ ń bọ̀. Wọ́n máa bu ẹkún pé ìwọ tí ń kúnlẹ̀ kí ìyá tiẹ̀ ló ń kàn yá mi lábùkù. Bíríńdà bíríńdà ẹni tó bí èmi nù akọ̀yìn sì yẹ ní panilẹ́rìn. Sótán tó bá ti gbà kíyàwó rẹ̀ ó dá sọ́rọ̀ ìyá rẹ̀ tiẹ̀ gbé. Ìlú ni ń fún mọ́mì oríire òpè ni. Ta ló ń sọ fún kọ́ tó fún ìyá tiẹ̀ lówó?
Burúkú jù ẹni kí ni ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá gbọ́ ó lè gbóná ń ṣe sọ́ọ̀rì kí n tó sọ. Tíyàwó yín bá bí ọmọ ẹ má jẹ́ kí ìyàwó wa wù wọ́n lọ́lọ́mọ mọ́. Èèyàn òkúta ń lé yín ìyá ìyàwó tí wọ́n kọ́nsẹ́ẹ̀tì pa ipa tí ń fa síkẹ́ẹ̀tì yànyànyà sọ́ọ̀bù ọkọ ọmọ rẹ̀ sùn ni tọ̀sùn lórí àga tó fẹ́ tẹ kàtàkàtà ìyá àjà ara búkà ọkọ náà ní ọ̀kìlọ̀ fún ìyá rẹ̀ èmi ò máa rúgbó.
فما في الأرض أشقى من محب وإن وجد الهوى حلو لمذاك.
Bẹ́ẹ̀ ọkùnrin bá gbọ́ tẹ́ ẹ bá ní ká dìbò láàrin ìyàwó ni ìyá ni kó wá wò lọ́lọ́mọ sájẹ́ nìyá tiẹ̀ torí tiẹ̀ bá pé wọ́n lé ìyá rẹ̀ kó nulẹ̀ ìyá ìyàwó wa gbalé ní wọ yẹ̀rì yẹ̀rì mọ̀ ní wọ yẹ̀rì ìyá asọ̀sí pálọ̀ bí òkú ẹ̀fọ̀n atakaka dákun torí Ọlọ́run níjọ́ tí a bí ọ ta ló wò ọ dàgbà ṣèbí ìyá rẹ ni ẹ̀yin ìyá ìyàwó tẹ lọ takú sílé ọkọ ọmọ yín ẹ̀ ráyé wá ẹ̀ ní tìjú ni kí lẹ̀ ń wá tọ́mọ fi wu eyín wọ́n fi ń wọ́n màmí ọ̀lọ́ ní yàrá kan aláìní tìjú awẹ̀dí ọmọ wọn kọ́nsẹ̀tì ni wá lójú ọkọ ọmọ ọmọ díjídíjí bọ́ọ̀nù ọmọ rẹ o sọ fún o ẹ bì kíá fún o ìyá òun ò gbádùn o wọn ó hàn lé mọ́ o.
تراه باكيا في كل حين.
Tá a bá rí àwọn ará John gidi tá a fẹ́ lọ kí ọmọ wọn tó wà ní ọkọ ẹ̀ǹkùlé wọn ò dúró sí. Wọn ní ẹ̀dá kẹ́ bá ń pè jáde ṣẹ́ẹ̀jà o wọn ó sì fún ní tí wọ́n fún ẹ̀ ń wọlé sọ̀rọ̀ nísìnyí níbi ẹ̀fẹ́ látúbọ̀ tán. Ẹ bá rọ́jọ́ kó mọ ìyá ìyàwó ni ó gbàdí àrò yóò ti kó ẹgbẹ́ wá wọ́n máa ní ẹ̀ máa hànjẹ sí àǹgùn à ń lé ìyàwó nù ebi máa pa fámìlì ọkọ ní wọ́n fi gbógun tẹ̀lómi ìjọ òkú mọ́lẹ̀ bẹ̀rẹ̀ àgbákò tẹ́ bá ti tọ́jú ilé ọkọ níbi tí wọ́n ti fi ọmọ yín tẹ́ ń sáàbù ara lé yín ẹ̀yin ẹ lọ tán yóò wọ ẹ̀ ẹ lọ tán kó wọ ná ẹ̀yin ìyá ìyàwó tẹ́ ń ya gèlè lójú agbo kí ni ń ya yín lórí. Bó bá gbóná kó gbóná mọ́ yín kẹ́lẹ́ yí padà lẹ́ fi ń gbọ́ wá sí àwọn báyìí ń ṣeré ń bì wá sí tẹ́ bá fẹ́ gbọ́ àwàdà káwàdà ẹ̀yà máa lọ òdodo ọ̀rọ̀ ní sọ fún yín tọ́lọ́nà lèmi ń rí èmi ò rẹ́ni kankan àìsàn òdodo sì ní.
مخافة فرقة أو الاشتياق.
Lára títún dá wàhálà lẹ̀ ó ní kíyàwó kó àwọn ọmọ àbúrò rẹ̀ sọ́dọ̀ kí wọ́n fẹ́ rí àbúrò ọkọ lójú. Gbogbo ọmọge ọmọge ló síwá tí ẹ láyà tí ẹ lẹ́yìn ló kún ọjọ́ gbogbo àbúrò ọkọ wọ̀ ẹ̀fẹ́ rí ẹ lójú. Ẹ̀yin obìnrin bá sọ̀rọ̀ kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ̀ ń lọ lé ọkọ ẹ̀ mọ́ ẹni tó bá lò pọ̀ lọ́wọ́ ọwọ́ ní ọ̀sìn ilé ọkọ rẹ̀ dákàkà lé bí o bá ti sáà dẹ́mọ́ ǹdẹ̀ kókù tí múra lójú ọkọ rẹ̀ tí múra lójú ọkọ rẹ̀ lẹ́yìn ọmọ tí ẹ mú lọlé ọkọ tẹ ẹ dàgbà ẹ má lọlé yín kẹ́ ẹ bá sùn pẹ̀lú àǹtí yín àgbákòdé níran yín nù. Sáré má sọ yókù lọ. Náà.
تراه باكيا في كل حين.
Wàá fàrídọ́ wà lárídọ́ rọ́bì.
الله.
Alárídọ́ yóò wá mú ìfẹ́ ẹni tí ń fẹ́ hàn yóò làpàlà rẹ̀ jùfẹ́ Ọlọ́run ọba lọ. Ẹni tó bá fẹ́ tó bá fi lè ju Ọlọ́run lọ́kàn rẹ̀ níjọ́ tó bá kú lọ kù. Àbí níjọ́ tí nǹkan bá ṣe ni nǹkan ti ṣe ọ́. Ya nafsu sihi abada.
يا نفس سيحي أبدا.
Lọ́n ọlọ́ mo jẹ́ àṣìṣe.
ولا تحبي أحدا إلا الجليل صمدا يا نفس موتي كمدا.
Àní lè sọtẹ́ lónìí àmọ́ bá lọ́jọ́ mẹ́jọ kọ́lọ̀ ń jẹ́ àjùgbà ń lọ. Ẹ béèrè ẹ̀kẹrin. Kí ló tó gbé kámẹ́rà rẹ wá?
حياكم الله.
Ó yẹ kọjá yóò rí.
نعم.
Gbogbo ayé ni ó kárì, mo ti ń dalérú lásán fún yín.
Ẹ̀yà ìyàwó tẹ̀ ń wọ ní kàlẹ́ ọkọ ọmọ yín. Bẹ́ẹ̀ ṣe pọkọ yín ẹ̀ tún lọ pọkọ ọmọ yín. Pọkọpọkọ. Ìyá ìyàwó ṣe wọ mọ́mọ́ yà ṣé wọ́n lọ bí ọkọ. Ibi kankan ti wẹ́ kó tó yàn. Ẹ̀sìn ní amọ́ níyàwó méjì méjì ẹ̀ ń lọ tọ́jú ọlọ́mọ sọ́kọ yín ò ṣàgbákò. Ẹ̀yin tẹ́ fi ilé ọkọ yín lẹ̀ tẹ́ lọ tọ́jú ọlọ́mọ ń bì kan fóṣù 6 sọ́kọ rẹ̀ ni wọ́n fi gòdá túwó. Wọ́n sì ní wọ́n fẹ́ méjì ẹ̀ ń sóògùn ọ̀ka ẹ̀yin náà ẹ̀gọ́ ẹ̀ mọ́ fẹ́ méjì méjì. Bọ́ọ̀lù máa fún yín láàyè tẹ́ tún lásìkò ẹ̀fẹ́ mẹ́ta mẹ́ta torí tó bá dọjọ́ alẹ́ ìyá lọmọ máa gbé sọ́dọ̀ bàbá rẹ̀ dáràn. Gbogbo ọmọ tó bá kọ́lé ìyá ní ògbé sọ́dọ̀ mọ́mí àwọn bá mójútó lé bàbá máa sáná ní lọ́jọ́ alẹ́ tí ò ní lè fẹ́ mi mọ́ tí nẹ́pọ̀ ti jáná. Ẹ tètè pọn mi kalẹ̀ kẹ́rùn ó tó dé torí ẹ̀rùn ó dé o nítorí òkùnkùn ẹ má bàtò òṣùpá jẹ́ ẹ tọ́jú òṣùpá. Bóbi ò ní dán ọ wò lọ́jọ́ alẹ́ kò sọgbọ́n tó rí dá sí ọ̀rọ̀ gbọ́n ẹ̀ dá o. Tọ́wọ́n bá ti ń kọ́lé ní wọn pé yàrá tèmi dà díẹ̀díẹ̀ obìnrin kú sójú orí èyí náà tó gbóná èyí ń le ń dẹ́ ìyálẹ̀.
يا نفس فيه أبدا.
Ìyálẹ̀ ó dáná ń bomi wọn fún yín torí ẹlòmíì ti ń tọ́ ara wọ́n tó sì dáa ní kẹ́ kú síbi tọkọ yín fẹ́ yín sí. Ilé tọmọ yín kọrin gidi tó àtìyàwó ẹni tó bá fẹ́ rí àbùkù mọ́ lọ kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó láṣẹ ẹran lẹ dín kí n tiẹ̀ ọtí lọ tójú bọ̀ sàṣùn ká tó fẹ́ sí ọ lójú ló kù jòkó jòkó wọ́n rú abárù yín lójú orí ni pé ẹ lọ bá màmá mi nájú ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta ẹ̀yin náà lọ kí ẹ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kẹ́lẹ́ gbà yìí mọ́ sì lọ́ọ́ sùn níbẹ̀ torí wọ́n ṣeré pa wọn bá gbára wọn ẹ̀ ń lura yín lórí ni kí n tiẹ̀ bí wọ́n ti ṣe kọ́ tó dénú eré tiẹ̀ nà ọ̀ pa fún mi ni wọ́n sì ń gbà lórí àbá ti fún lóògùn jẹ́ kí n tiẹ̀ lọ́bọ̀kọ̀ rẹ̀ ń bí ó kú sí kọ́kọ́kọ́kọ́ bàbá àgbà yé wù ọ́ gbé mọ́ kí ló ń wo tọmọ rẹ àtìyàwó rẹ ń ṣe é sí ó ní tó ẹ tiẹ̀ kásẹ̀ léra yín ni kí ló tún ní kí wọ́n tó ká léra wọn. Ó wá rí bàtà lẹ́nu náà tani wọ́n bàtà tó ga ẹ̀ èyàn náà bá ń jànú kí n tiẹ̀ ìyàwó ọmọ rẹ ni kì í dáyé ńgbà tẹ́yìn sọmọge ni bàtà tẹ́ ń lò ní ìsìn nù ó ní tó wọ́n bàtà kékeré má fi tẹ̀mí ìyá àgbà ìyá àyà nìyàn pẹ̀lú orin bútọ̀ ńkọlọ́ ìdẹ̀ bọ́ọ̀lù ọjà wọn ò gún yán bọ́ọ̀lù ọjà wọn ò dín dòdò bọ́ọ̀lù ọjà wọn ò dín ẹyin àbí kí wọ́n tán ọ lọ tán kan tó ṣe tó dáa kí ló ń wá ń bẹ ntójú rẹ̀ ò ní gbà kí lọ́ lọ́ mú bẹ̀ fún. Àbí ó yí lára wọn ni òdodo ọ̀rọ̀ reality ni ẹni tí ò ní gbà ni ò ní gbà ọlọ́mọdé ń tàn yàn. Ẹ béèrè ẹ̀kẹrin mọ́ gbóná.
يا نفس فيه أبدا.
Wọ́n bàzálà wá ẹ̀gbọ́ bàzálà lè máa ṣókì í ànfàsà má yùkọ́ dárò àlẹ́ yìí wọ́n bàzálà lè rọ́bì. Déédéé tí ń ná fún Ọlọ́run yóò fẹ́ máa ná fẹ́ni tó bá fẹ́ àbí kó ná ju tí ń ná fọlọ́n lọ fún.
Allah.
Ẹni tí ò lè fún ọ lówó kan fẹ́ ra kápẹ́ẹ̀tì sí mọ́ṣáláṣí yóò fún mi lówó kó ìṣerun. Sẹtẹ ìwọ tíyà rẹ sunkún ẹran ọdún tó rà fún ọmọ ya sọ mẹ́rin tó rà fún mi sí pọ̀ Q5 fún mi Q10 ha ayé rẹ wó iPhone 5 fún mi ó wu àjọ nítorí ẹni ọ̀kadà ṣe yípo òtútù àyà mú wa ní ee bí tí ń ṣe sí èrè ń bọ̀ àjọ tá a fẹ́ dá èmi ní kò nọ́mbà wà torí wèrè tó ń tẹ̀lé. Bó lọ wí.
Wala tuhibbi ahada.
Ó dáa àdánwò tó wà lára àfẹ́ ẹ jí ń ṣe yọ kankan máa lọlé torí àdánwò méje ni àmọ́ sẹ́gbà kọ̀ọ̀kan àkọ́kọ́.
يا نفس صيحي أبدا.
Anàlẹ̀ àṣìkọ̀ àṣírun fi qabdati ma'shuki. Gbogbo ẹni tí wọ́n ti ń jẹ̀ràn obìnrin àbọ́kùnrin jù, ìdẹ̀rù rẹ ni. Ọ̀ọ́dẹ̀rù tó ń jẹ̀ràn ni. Ọ̀ọ́dẹ̀rù rẹ tó di dìdìrìn tó ní ma pa ọ̀tẹ̀ níráyè wà má.
الله.
Ọ wà máa gbẹ, ọ wà dẹ̀rù rẹ.
الله أكبر.
Kí ló dé ìwà àfáà tó mi fẹ́ gbámú? Ó yẹ kẹ́ mọ́ ṣàtìlẹ́kọ̀ọ́ kan. Ẹ lè dì ní ẹ̀wẹ̀wẹ̀rú.
أبي
Ẹ lè dé kángọ̀ ni. Ṣé yóò yẹ mí? Ìdákọ̀ ẹ sí fìlà orí yín jẹ ẹ fẹ́ sinmi ẹ wá dé fìlà. Ẹ lọ wọ ní kájọ. Ládùrú kùn ẹ́. Bọ́bá tasọ̀bọ̀ ọdún sọ̀wọ́n àjọ yàn mọ́. Ẹ wo bóbìnrin ṣe máa yọ̀yàn kúrò nínú oríire díẹ̀díẹ̀. Ní màá bọ̀ àwa sí lálẹ́ kí n wá wọ kángọ̀. Ṣẹ́ẹ̀dù ó? Torí pé ẹni tí n fẹ́ fẹ́ kó ló ń fẹ́ wá wá sí kó ní kí n múra kí n wà corporate yá.
اسمع.
Èmi tó yẹ pé nínú èyí lọ ti mọ̀ mí. Tí ọ̀bá ti lè ṣe tí ń ṣe máa lọ. Ẹ panama ọlọ́mọdé àṣàgbákò ọwọ́ agbáwìn kóòtù ló wá dàbí ẹni tí ń lé kúrò lóko ẹrú. Kò lójú abúsàrí náà lè wọrú ẹ̀ ń kóòtù nù. Ẹ̀yin àfa ẹ̀jòkó jẹ́ ẹ̀jòkó ọwọ́ àwọn bàtà òjò sásọ ni wọ́n ń bọ̀ bí ẹni tí ń lé kúrò lẹ́wọ̀n ní rìn méjì kẹrẹ́ torí kíni.
فتاسخن عينه عند التلاقي.
Wọ́n ní tọ́ba ti wá rómi ń tẹ̀tẹ̀ láàpì ẹ̀ tọ́ba fẹ́ràn ọ máa sunkún tọ́ba rí yóò pa ọ lẹ́kún ké fún wọn kí wọ́n gbọ́.
فتسخن عينه عند التلاقي وتسخن عينه عند الفراق.
Bọ́sì kẹta bẹ́ẹ̀ pàdé yóò pọ̀ lẹ́kún, bó lọ yóò pọ̀ lẹ́kún. Oní ń lọ yìí ọ wà á rí ọ rí sweet àti ẹ lẹ́yìn ẹni tí ò tó ọ. Ọmọ àsun ẹkún nílé àkọ́kù.
يبكي.
Ọmọ tó ń rún owó lé lórí. Ìgbà lọ́mọ pọ̀ ọmọ tí ò tiẹ̀ níran kan ní gorí ẹ. Ẹlòmíà gbé lọ wà á pè àní kílẹ̀ ń pè mí sí. Akájú bẹni pé ó mọ̀ ọ́. Sọmọ tó ra sẹ́dà fún un. Alọ́ bòyàn lóyún rẹ̀. Ọlọ́mọdé tí ìyá rẹ̀ ó gbé.
فيبكي.
Ọ lè yín inú àtúmú fóònù lọ. Àwọn à ń dẹ́ pé ọ̀lọ́ lóyún inú rẹ̀. Àwọn à ń béèrè pé ẹ gbọ́ sẹ́mi mo ní nǹkan bàjẹ́ lára rẹ̀ ni.
فيبكي إنه شوقا إليه ويبكي عندنا خوف الفراق.
Ó sàrí ẹ lálùbáríkà.
آمين.
Ẹ̀yin obìnrin ẹni náà ẹ dá mi lóhùn dáadáa. Ẹ wo iye ọkùnrin tí ń pa yín lẹ́kún lónìí. Ẹ̀yin lọ́nà òun náà fi ń pa yín lẹ́kún. Èwo lẹ́ẹ̀ lọ tẹ̀ bóbìnrin ń bẹ ẹ̀ wá ń tò níta bíi wọ́ọ̀dù. Bí bàtẹ́ gba káàdì ṣé tiẹ̀ tán kí n wọlé tí ń bá yín. Ìjà ọ̀sẹ̀ jà mọ́ ayé ti kó ọba lódù obìn. Sún kí n jòkó lókù ní ìsìnlẹ̀ lọ́wọ́ sí. Yàrá kan ẹ̀yin mẹ́rin sì ń sun bẹ́ẹ̀. Pé sọ́sà lè sáfù wa kárí sọ́ọ́dẹ́ tí tútù ká máa ti búrẹ́dì bọ́ eruku òṣòdì. Allahu Akbar. Ẹ wò wàhálà tẹ kóra yín sí ẹ̀kọ́ ni ẹni ẹ̀kọ́ lẹ̀ múra sí ẹ̀ ń jà sí nọ́mbà 1 lọ́dọ̀ ọkùnrin. Bẹ́ẹ̀ sì tọ́ ọ̀rà nágbómi mi sí ètò ọlọ́ jí kárí yàrá ìyá rẹ̀. Bẹ́ẹ̀ pàdé ẹ̀ sunkún bẹ́ẹ̀ ń lọ ẹ̀ sunkún. Obìnrin tí wàá gba kámúnísì má fẹ́ yàn lémi ò sí mọ́jẹ́ ń jòkó lókù sọ́sá ní búrẹ́dì àtẹ̀wà. Kájẹ ńká yóò sàtífíkẹ́tì yín wà useless ẹ̀ fi wáṣẹ́. N tí ń bọ̀ jẹ́ kú lọ́dọ̀ rẹ o, ó ní pé yá máa lọ mọ́mí fẹ́ bẹ̀ mí ń sẹ́. Ẹ̀wà yé ìyá tẹ̀ ń lò. Bí ìbá ṣe bẹ́ẹ̀ irú yẹn a máa fẹ́ni tí ó máa nà yín. Pẹ̀lú ìwé tí ẹ̀ka kí wàá lẹ kàwé fún. Ìwé yín wà useless ni. Torí ẹ̀ fẹ́ dédé ẹ̀ tó lọ́pọlọ bí yín. Ẹ lọ fẹ́ tó lò sí low bed. Àwọn nà yín pẹ̀lú sàtífíkẹ́tì yín ìwé yín ò wúlò. Ládùúgbò owó tí ń rún lé lórí tí wọ́n fi tún ọpọlọ yín ṣe. Ẹ̀ wá ń lọ fẹ́ àwọn tó ti mú pàrágà yóò jẹ́ ń nà yín. Ló bọ́ bí sàtífíkẹ́tì ẹ̀ ló yá ní kí lọ́ọ́ kà gan fẹ́ ló yá. Ń gbọ́ ìgbà tẹ́ ẹ̀ fẹ́ ni tó wúlò tí ó mọ iye ọpọlọ yín.
Kàyókù jálẹ̀ kárìsàdúrà.
فيبكي إنه شوقا إليه.
Mọ́bìnrin bá jìnnà sí ọ, ọmọ sunkún, ọfẹ́ rí, ọfẹ́ rí ọ̀nà kó jìnnà.
ويبكي
Ọtún mọ̀ sunkún tó bá dé tà tó pọ̀ lẹ́kún.
إنه عندنا خوف الفراق.
Ọ̀tún tó fẹ́ kó kọ̀ ọ́, ó tó kó mọ̀ múra bí ẹlẹ́sìn tó bá fẹ́ bọ̀ nínú jẹ́ àwọn lọ múra abúra àṣírílẹ̀, ó fẹ́ yọwọ́ láti kọ́ ọ́ nù. Gbogbo tó ọ̀fẹ́ ni ó máa ṣe. Kí ló dé wá ní kí n má sí rílẹ̀ ní mímọ́ lẹ́dàá mi o, torí ní ti wọlé ọtí nzàdá kì mí ń bọ̀ nù. Mo ṣe bẹ̀rẹ̀ oge ni o, ọ̀lẹ́ lomigbó, ọ̀lẹ́ kàmi lọ́wọ́ kò jẹ́ free, ayé freedom láwà. Mo sọ mi darúgbó ọ̀sán gan, ń lọ díẹ̀ díẹ̀ nù, yóò bọ̀ nù jẹ́ nù. Yóò sọ̀rọ̀ nù elépo lòun òun ti tún gbá fọ̀ igbá òfò igbá òfò. Aṣàdúrà lálẹ́ yìí nù, ọlọ́mọ pa á dijọ́ mẹ́jọ.
آمين.
Kólúkálùkù ó he tiẹ̀, ìyẹ̀bá yẹ jẹ́dé lẹ́ rí, ìyẹ̀bá yẹ jẹ́dé lẹ́ rí, ntóbi ń sọ ọ́ dà lọ rí. Ìwọ náà mọ iye tó ti ná èrè dà, ọ̀kúkú jèrè kò sí lákàntì wọn kọ́ lẹ̀. Ẹlòmíì àti ẹ̀ máa kọ́ lẹ̀ níjẹ́ tó bí bá kọ̀ ẹ dákẹ́ bá ń ka dáadáa. Ẹ ọ̀rẹ́ màmá rẹ mo fún ní 150, ẹ bàbá rẹ wà fẹsẹ̀ gúngùn mo ná 20,000, ẹ ń jẹ́ kan ọ̀kadà làmì àríwèrè. A ní ẹbí sí òdá kàkà lé mi gòjè ká àtàbọ̀ lọ àwọn tó náà lọ. Dìdìrìn owó owó wọgbó ìdodo rẹ ò jiná. Ó ní ẹ̀mẹ́ta sẹ́rẹ́ náà lé o. Ah, nandulai ẹja tẹ́wọ́ àdúrà wa jẹ kó mbẹ ọ̀làṣẹ́jù àṣejù kínni bọ́ọ̀ bá ṣàgbà àyà ọ̀nbọ̀mọdé jà sí tí ò tó nǹkan àgbà àyà ni ọ́ ọtí ẹ̀ wá lè yọ̀ǹda kó mbẹ ń ta ọ́ láṣẹ. Ẹ lè mọ yín o, ẹ̀yin ò lè mọ, èmi nìkan ló yẹ. Ó wá mú fóònù lọ bí ọ̀gẹ̀dẹ̀ kó ń bẹ̀. Ẹja tẹ́wọ́ àdúrà wa má kú òǹbẹ fún gbà má lọ́wọ́ bẹ́ẹ̀ kọ́ bá kó kan ọmọ ẹni là á fún ọ̀dọ̀ mi là ẹ̀ kó wa. Ẹ tẹ́wọ́ àdúrà gbèsàrí ẹ̀yin ò lè yé yín kú òǹbẹ, èmi nìkan ló yé. Ọ̀làṣẹ́jù pọ̀ mélòó ló ti wá sí? Mo sì sọ fún ọ o pé kí ni sátidé wàdúrà yín abẹ́ ẹ̀tẹ́ ó dáa náà fẹ́ gbọ́. Bàbá àtọmọ, bàbá àtọmọ, ọmọ òsì níyàwó ńlé, bàbá ní méjì. Ọ àjọ rí nǹkan kan náà tó wù wọn, ọmọ wa sáré lọ, bàbá wa jánà mọ́kànlá lẹ́nu kó ń bẹ fún mi. Mo lọ́jọ́ kan náà gbọ́ ọ̀run búlọ̀ ń lọ. Bàbá yà ìwọ bàbá yà fọrí àbúrò ẹ tẹ́wọ́ àdúrà yín jẹjẹ mọ́. Abuka kọmọlá ṣe ti tẹ́wọ́ àdúrà yín? Àwọn obìnrin ò lè tẹ ẹ tẹ wáàsí ló lọ ọbẹ̀ lónìí. Ó kú bọ́kùnrin náà, ọkùnrin náà, ọkùnrin náà, ọkùnrin náà, ọkùnrin náà, ọkùnrin náà.